Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Ọ̀dẹ̀ ọ̀dà bí yóò dáa fún yín o. Ẹ ti jáde láàárọ̀ yìí, jíjáde yín kò ní bọ́mọ aráyé nú. Ẹni ọba lọ́ní ọkọ̀nà tẹ́ gbé gbà, orúkọ kò ní dóko, gbòròdò kò ní bọ̀. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà lájò, ẹ ní jòsájò, àjò ní ó jò fún yín o. Ẹ fọwọ́ kọ́lá wálé, ẹ fọwọ́ kọ́lá wálé ni o. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ wá wá nǹkan kẹ́ fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ ni máa ń rí ọ́díò fídíò mi. Wọ́n ní bàbá yìí kí ló dé àìrí yín. Mo ní a ti ṣe láì fídíò sẹ́yìn, ó ti pẹ́, àyè ni ò sí. Àwọn èèyàn wá ní a fẹ́ máa rójú yín. Ojú ọ̀hún rèé o. Ṣé ẹ mọ̀ pé ohun tẹ́ ń gbọ́ òun èyí sọ̀rọ̀ application, òun rèé o. Òun rèé o. Ẹ wo ohun tí mo mú wá fún yín. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí? Àwọn ọmọ mi kan lọ́jà wá láàárọ̀ yìí níbi ọwọ́ aago 8. Wọ́n ní bàbá ẹ dá wa lẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Ẹ rí? Ṣé ẹ rí? Ẹ mọ̀? Èso rere ni, rere akọ wa lélẹ́yìí. Àwọn ará Kútọ́nù ní Ọ̀họ̀rí wọn a máa pè é ní ẹ̀wà ògìdán. Tí àwọn ọmọ sọ fún wa ní ètò kata ṣe ń yọ̀wò tí mo ṣàlàyé fún wa lórí ẹ̀. Lórí rere àti ìsàn kankan o, ọ̀nà pọ̀ lórí ẹ̀ gan ni. Ṣé rí èso yìí? Ẹja ẹjọ́ pọ̀, àti takọ àti tabo méjèèjì, gbígbẹ rẹ̀ ẹja ẹjọ́ pọ̀. Ẹ wá lọ rere yìí. Ṣé rí bẹ́ẹ̀ ti lọ tán, ẹ pò papọ̀ mọ́ òrí, ẹ tọ́jú ìkàlẹ̀. Ìgbóná ni, ó dé láti ibì kan ni, ó ṣàkíyèsí pé ara rẹ̀ ṣe bákan, bóyá ọ̀bọ fara kóńbì kan, wọ́n sá ti fi para. Ẹ̀rọ gbóná ni, kì í jẹ́ kó lóde ọ̀wọ́lé bá ni. Tí a bá ní mísùsì lára àbí ìgbóná àbí náà kẹ́lẹ́ yẹn alágẹ̀ẹ́sì pé ẹ̀mí ipa lára. Gbogbo ẹ̀yin alábíàmọ ẹ ṣe sílé o. Ẹ̀rí, ẹ̀rí èso rẹ̀, èso rere, rere akọ àti rere abo. Ẹ yọ ọmọ inú rẹ̀ sọ́lọ̀, ẹ lọ́ kó kúnná, ẹ forí ko, ẹ̀mí ìpara. Kódà bára èèyàn bá ń gbóná àbàdì, yàtọ̀ sí pé èèyàn ní màlẹ́ríà o. Àbẹ́kọ̀ ṣàkíyèsí pé ibi tó lọ lónìí, àwọn ẹni ibi kan wà ń bẹ, á fi para. Tàbí tó bá fẹ́ lọ ibì kan tó rí pé ibi tó fẹ́ lọ yìí, wọ́n máa dà nǹkan lẹ̀ bẹ́ẹ̀, àwọn ẹni ibi máa dà nǹkan lẹ̀, èso yìí lásán ni. Àṣírí pọ̀ ńbẹ̀. Ìwé rere, èso rẹ̀ là ń sọ fún yín. Rere rere ni gbogbo èèyàn mọ̀, ṣùgbọ́n orúkọ rẹ̀ táwọn àgbàlagbà máa pè lókè rẹ̀ gangan, ìwé kẹlẹ́rùgbẹ́rù ní í jẹ́. Oṣó ló dì kalẹ̀ bẹ̀rẹ̀ gbé, àjẹ́ ló dì kalẹ̀ bẹ̀rẹ̀ gbé, aláàfáà ló dì kalẹ̀ bẹ̀rẹ̀ gbé, oníwòlíì ló dì kalẹ̀ bẹ̀rẹ̀ gbé, oníṣègùn ló dì kalẹ̀ bẹ̀rẹ̀ gbé. Gbogbo ẹni tí bá ti ń robi sí yàn, back to sender tó lé ni. Òun ni èso rere. Ojú báyìí lọ. A sì ń padà bọ̀ lórí ẹ̀ rere, ìwé kẹlẹ́rùgbẹ̀rù. Ẹni ọmọ yìí, ọmọ yìí, okùn tá a fà tó gùn tó gùn gùn gùn, wọn ní okùn yìí ṣe wá gùn báyìí, òun ni wọ́n ń pè lóògùn. Eléyìí èsà àwọn oògùn gọ́gù o.
Bá a ṣe bá a lọ́wọ́ àwọn tó bí wa tí wọ́n ń ṣe táyé ń dúpẹ́ fún wọn ni òun la fún yín ìyọ́ lẹ́m̀bẹ́ o. Àwọn ewé kan tí ṣiṣẹ́ gba ògùn àwọn làwọn wọ̀nyí. Ẹ lọ ṣe yín fi ṣe advert fún yín. Gbẹ̀mílà ni bọ́ bá lò ó ṣàdúrà fún mi. Mo sì bùnmi lọ́wọ́ èmi náà gbà ń gbà ń gbà. Àìbá àmọ́ o lè ní ìdìtọ́jú ara ọkàn sí wa. Ọ̀sánwó ọ̀nàwó ọ̀nàwó. Yẹn fún ọ ní nọ́mbà mi ọmọ ọ̀dọ̀ +2348032983298. Tó ń gbọ́dọ̀ ẹ̀ka sí +2348032983298. Yẹn fún ọ lọ́kàn sí +2348133155111, +2348133155111. Nọ́mbà méjì Nàìjíríà mu tó bá ti pè é tí ò lọ ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Wọ́n pé WhatsApp ẹ̀yọ́ sọ̀rọ̀. Yẹn fún ọ ní nọ́mbà orílẹ̀‐èdè Bẹ̀nẹ̀ sí. Àbí tá a bá bá wọn kó Nàìjíríà, tá a bá wọn báyà Bẹ̀nẹ̀ ni wọ́n dúró sí, ń dúró sí Bẹ̀nẹ̀ o. Mo máa tún travel àwọn country míì ni o, ṣùgbọ́n mo nílé ní Bẹ̀nẹ̀. Yẹn fún ọ ní nọ́mbà Bẹ̀nẹ̀ +22954651928, +22954651928. Níbo lọ́dọ̀ mi ní Bẹ̀nẹ̀? Tó bá gbéra láti Àjàṣẹ́ tó ń lọ Tọ́pá, tó wọ mọ́tò báyà láti Fọ̀yìn ló ti ń bọ̀, Ìpòbẹ́ ló ti ń bọ̀, wọ mọ́tò tí ń lọ Tọ́pá, kó sọ fún wa pé ìwọ bọ́lẹ̀ ní Túndé Mọ́tò.